Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lé. Ah, ìyá Mohbad oníkaba children, nǹkan tójú ẹ bá rí, wàá wá omi lójú òní rí. You are evil. Orí táṣànà sọ ni àṣànà go dúpẹ́ lọ́wọ́ ẹ. Àṣànà ò dúpẹ́ lọ́wọ́ ẹ lọ́jọ́ júdù. Bàbá yẹn ń ṣoríṣiríṣi. Ẹ gbọ́, bàbá tún sọ, ṣe rántí? Bàbá sọ statement kan. Bàbá ní ìgbà tó tún ní kóun lọ mú aṣọ Mohbad wá kó fi ṣàdúrà láti tú wọn ká. Bàbá lóun ò kí ń lọ sílé yẹn. Ẹ lè má jì kí bàbá bí ọmọ kó jẹ́ pé ẹ̀ẹ̀mejì ló délé ọmọ yẹn, ìkẹta ìgbà tọmọ yẹn kú. Àbí kọ́sìmọ̀ sọ yẹn? Bàbá tún sọ fún ìyá Mohbad pé kó lọ mú aṣọ pé kán lè ṣe ìtúká fún wọn, ipe tó rọmọ yìí kò lè bá kalẹ̀. Ẹgbọ́n tí ìyá Mohbad fún ara ẹ̀ sọ, ó ní mo gbàṣọ fèkì lé lọ́wọ́. Ah, ìyá Mohbad, ìyá Mohbad, ẹjọ́ ń bẹ lọ́hùn, ẹjọ́ ń bẹ lọ́hùn. Ó ní kaba children ni ẹ rí kaba yẹn, ó wá mú white belt ó fi so. Ẹ jẹ́ kí n pe, ẹ jẹ́ ká sáré pé Best Caller. Ó ló máa kí Best Caller gan ti sùn. Ah, mi ìrírí eléyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àtọkùnrin àtobìnrin, ẹ ní ṣìfẹ́ o. Ṣé ti rí, mo máa ń sọ kíní kan, tí ọkùnrin àbóbìnrin bá ti ṣìfẹ́, tó bá ti ṣe mistake inú marriage, it takes the grace of God, it takes the grace of God. Ẹ ní ṣìfẹ́ o. Ìfẹ́ tẹ́ máa ní sí ọmọbìnrin àbọ́mọkùnrin tó yẹ pé ìfẹ́ tó máa pa ọ̀tá yín ni. Ìjọ tó bá jẹ́, tó bá máa jẹ́ bẹ̀ báyìí, Ọlọ́run á pín yín níyà. Hatred yẹn máa dé, tẹ́ máa ní kó máa lọ ní lórúkọ Jésù. Bó ṣe máa rí nìyẹn o. Ọlọ́run á fún yín ní spirit of discernment lórúkọ Jésù. Because wọ́n pé bàbá ò rò pé bàbá dẹ̀ sọ nǹkan kan. Bàbá ní ọmọ tí mo nífẹ̀ẹ́ ni, bàbá ní abiyamọ ni mí, and it's true. Gbogbo àdúrà abiyamọ ni pé kọ́mọ marry, kó bímọ, kó settle down. Ẹ má jẹ́ ká parọ́. Ọmọ tó dẹ̀ ti ń ṣe dáadáa, tọ́wọ́ ẹ̀ ti ń gbé sókè díẹ̀díẹ̀, àdúrà gbogbo ìyá ni, gbogbo òbí ni. Tí bàbá òde mọ̀ pé ikú oró, ikú òjijì, Fádèyí olóró ló wọlé tí Mohbad wá. Ó dẹ̀ ń lọ sí TV station, ó dẹ̀ lọ ń parọ́. Bàbá ní ẹ gbà mí, 15 years old tó sọ pé òun mọ ọmọ mi, ọmọ yìí máa ń tẹ̀lé mi kiri, máa ń kọ kólókóló kiri ni, àjọ ń kọ kóló kiri ni. Best Caller dà? Ẹ jẹ́ kí n pe Best Caller, kí Best Caller bá wa analyse. A máa ṣe fídíò tó kù lọ́la, voice tó kù. Daddy, ẹ ká lẹ́sà, ẹ má bínú sà. Ẹ gbọ́ daddy, sẹ́yìn lẹ request lórí TikTok? Ẹ ti wà ní TikTok ni?
Yeah, I'm on TikTok.
Àmì mọ, ẹ má bínú. Ó yá, à ń gbọ́ yín o daddy. Ẹ ṣeun àná sà, God bless you sà.
Yeah.
Àgbáyé àdálẹ́ o, a máa rí yín bá lórúkọ Jésù. Ọlọ́run máa increase the wisdom, knowledge and understanding yín lágbára Ọlọ́run.
I you too.
Yes sir.
I greet you all, though. My sister, what we discussed yesterday, we discovered that it's not different from what we are also hearing today from the wife, that's Ashana and Baba. If you listen to what she said on Jude's platform very well, she claimed that when she called Baba on DNA, Baba only said, "Bring Liam to me. Where did you take Liam to the mother-in-law's place?" or things like that. And Baba did not say anything about, Baba did not raise the issue of DNA. Today, on TVC, we are hearing that when she called Baba, Baba was talking about properties.
Ọ̀rọ̀ ẹ̀ ti di méjì lóòótọ́.
They are two different, ó ti di méjì. So, but let me tell you what is happening. I said yesterday that this lady is not that creative to cook things, but she's good at distorting facts and events. Most of the things that she's talking about actually happened, though. But things that happen against her is what is trying to put on others. She's giving you the impression that Baba is interested in properties. Whereas from every available evidences that we have, she's the one that has been manipulating the entire family over properties. Okay, if you want to tell me Baba is interested in properties, who brought the issue of property to Baba? It's Mohbad. Daddy mi, mo ra mọ́tò, bàbá ní eléyìí ti pọ̀, ṣé mọ́tò ló kàn lọ́rọ̀ ẹ̀ ni? And he told me that òun ti ralẹ̀. It's not Baba that was putting pressure on Mohbad pé mo fẹ́ wọ ibi tí property ẹ wà. So how can you tell me that a man whose son is a celebrity, Baba was not even the one hovering around to say he wants to know where Mohbad properties are? If you say Baba is somebody who is interested in Mohbad's property, the very land that Mohbad bought for Baba is where Baba decided to go and bury Mohbad now. Baba tó bá wà interested in properties will not do that. Baba tó jẹ́ pé property ló focus ẹ̀ will not do that.
Kò ní sí ọmọ sórí ilẹ̀ tó rà.
Baba will have even asked, yes now, Baba will have even asked us pé ẹbí ibi tí mo fẹ́ kó ní special ilẹ̀ kan ẹ dáwọ́ ẹ̀ or something like that, so that Baba can keep that one tó rà fún kí baba at least Baba, you will be counting it as àjẹmọ́nú, but the man is not even interested. Baba was telling us pé ibẹ̀ yẹn òun fẹ́ kó jẹ́ church, kó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ káwọn máa ṣèsìn bẹ̀, something like that. Káwọn, that is what that man has been saying. If you tell me that Baba is interested in property and the Mohbad's wealth, Abba, we all saw it online where they said Baba Mohbad bought the house in Lekki. It's online. But when Mohbad died, that man did not relax in that Lekki. If a man who is interested in property will say everybody should be coming to greet him in his son's house in Lekki. That means that he has forgotten his own house and has moved into Lekki so that he can oversee everything there and by strategy take over the property over there and look for a way to evict the wife. Baba did not do that. Baba returned to his base. But Iya Mohbad refused to follow Baba. Iya Mohbad went to where she belonged, which is Lekki. If you say Baba is interested in Mohbad's property and wealth, Mohbad does not, we hear that Mohbad does not have account now. Mohbad is not using his father's account now. He's using his wife's account from what we hear. And even if it is a lie, Wunmi told us that Mohbad left Naira Marley's label with zero account. If you show us the account they were paying money to before then, you should display the account of Mohbad, make it public for us to know that Mohbad was operating his own account by himself. You see, this lady, even from the last VN that you play now, it's obvious that this lady is good at manipulating things. A woman, a married woman, leaving home by 1 a.m. just because his husband was driving fast and was ready to go to hotel at night. But today, you see, that is, people, unless people who are biased, unless people who don't know what they are talking about, you cannot tell me that this lady who has now become a to go, well, telling us that he went to
Hello, Daddy, à ń gbọ́. Àwa ń bí.
telling us that she went to one university, she's this and that, she met Yoruba somewhere, and all these stories that she's telling us, you can see that they are all fake, just to divert attention from what actually happened.
Happened. God bless you.
And you could see, you see, what she did something, the same thing that she did, she has been doing the same, that's the strength of Ashana. And that is why people who are misled, who believe in what, you know, all these fabricated, all these twists, is because they are not smart. She played it on Baba. That prayer To conceive. Do you know what it means? It's for emotional connection. And that is the bond that made Baba to accept her the way she is. It's not as if Baba did not discover anything now. Baba tí ń wò wípé àdúrà mi náà ló gbà á. That bond blackmail pé bàbá àdúrà yìí náà ló gbà. You can see she still did the same thing in the last show of Jude. The man pray for me.
Yeah, she said it at TVC.
The man was the happiest man on the day of the engagement, on introduction. The man was this. If they don't pray for me, that is the connection. Ibi tó de bàbá mọ́ nìyẹn. Bàbá is just realizing it now. And all men who have Mohbad or Baba's nature, do you know that most men who have very good home, they have perfect, let me put it, perfect wife, and are open to people because they have gentle nature. Even those who are married, who fall victim of women of powers from outside is because of their gentle nature, their calmness, and they think that, oh, everything they are doing, they are doing it for God. They are just helping people. That's what Baba was doing. I pray for her. Lẹ́yìn prayer mi, àdúrà mi ti gbà. How will Baba that his prayer was answered by praying for her, which Baba did not know? Báwọn ṣàbálẹ̀ àdúrà ṣàbálẹ̀ owó olóyún làwọn ń ṣe. Àṣànà tó lọ fún reunion. You can see all of them. It's reunion. All those times was going to hotel at night. It was a reunion from Ashana University that she went to. So Baba did not know. And Baba was praying. Baba was happy. That connection is what made Baba to accept her the way she is. So everything she was doing thereafter, Baba was happy. Baba did not see it. Even when Baba knew that it was uncultural.
Daddy, go deeper. Go deeper.
Ṣèbí mi náà làdúrà mi gbà.
Gbà. So anything tó ń ṣe, bàbá ò lè wo bẹ̀ mọ́ because bàbá bí nípa wọn ti gbàdúrà fún.
Ó ti de bàbá mọ́lẹ̀. Let me tell you one thing. If you are a Christian, àwọn ọmọ tó wà ń tà sí tó bá fẹ́ dì ẹ̀ mọ́lẹ̀, ìdí Christianity ẹ̀ náà máa dì ẹ̀ mọ́. If you are an afa, ìdí ẹ̀ náà máa dì ẹ̀ mọ́. Wọ́n á ní pé daddy, akọ̀wé àjọ kan náà ní sàlámà lẹ́kẹ́kẹ́ ẹ kíní kan ẹ ṣàbọ̀wá ṣàdúrà. Nígbà tó náà bá ṣàdúrà, aládùúrà òun gbà ní nà ó. Àdúrà ìpínlẹ̀ gbà, ṣé kò ní máa nọ́ọ̀tọ̀ ẹ̀?
Go deeper.
Ṣé kò ní máa nọ́ọ̀tọ̀ àdúrà ẹ̀? You can now see nígbà tó lọ sí Kòròdú. That's why I told you that this lady has planned everything ahead. This show that is doing now, this public stunt that is doing now, this interview going on is for a purpose o.
Yeah, there is a reason for that interview.
Lady,
Èmi náà ti rí bẹ́ẹ̀ náà.
Baba. Even Iya Mohbad, underrated her. Adura and the rest, and all those who were in the house who refuse to talk now, underrated her. They will be shocked at what this lady can do. They will be shocked, and she's going to hit them hard. She's good at hitting people below the belt.
Honestly.
Look at the story of how the lady, how Liam was about to be kidnapped. How many people will believe that? If not those who cannot think straight. But Baba did not even know anything. There was not, but if from Baba, no account of events now, Baba did not even suspect anything at that time. Look at the death was to deliver. Baba rushed down. Baba prayed. If you look at the issue of placenta, Baba did not observe anything, but she has moved, she has planned everything ahead. How Baba will not get that placenta? She knew what happened that time. She thought Baba suspected, and Baba did not suspect anything. What happened in the car? She thinks that what happened in the car when they had argument, maybe it has leaked out. She moved faster than everybody. And that is why during the burial, she thought that maybe there may be attempt to take Liam for DNA. Somebody could quickly pick Liam. Anything that will make them even take samples at that time, she was guiding it. She was far ahead of everything. When Called her that she wanted to come to the house, this lady knew that Prime Boy coming to the scene will affect everything they are planning in that house.
Go deeper, sir.
Prime Boy is Mohbad's friend. Prime Boy is not somebody. If you look at Prime Boy nature, it's different from all those who were living in the house. Those living in the house, check out all of them. How many of them were men?
How many of them? If you interview, if you engage Spending, I've engaged Spending before now. Does Spending look like somebody who has it up there? Ó ti rí pé àwọn tó kọ́ lọ́wọ́ dọ̀bálẹ̀ ní
Bẹ́ẹ̀ni, daddy, sorry to intervene. Daddy, ẹnìkan tó mọ̀ wọ́n délédélé sọ fẹ́mi. Ó ní Ashana will only keep those that are dumb like her, fast thinker, reasoning people, ó máa ń lé wọn dànù ni. Ẹ rí gbogbo wọn náà tó máa gbélé ni, ẹ wo Spending yẹn bó ṣe rí. Gbogbo wọn daft.
Prime Boy by age, by intelligence is faster, the street boy too. So how do you now expect that they will not allow Prime Boy to come to the scene? And that is why she kept Prime Boy away from the scene.
From the beginning.
Even if you, oh, even the nurse today, you can see all the twists and everything. This lady knows what is, and that is why I'm shocked that even the journalists, this one even trying, maybe you ask some questions, but you can see that even most of them, you can't compare this one with the other one now.
With Jude, Ben.
With Jude now. Jude, nobody can tell me that Jude was not paid or yeah, maybe something happened. Do compromise on this now. It doesn't make sense now. With all the stories out there, and you could not engage Wunmi by asking her critical questions. I told even before Baba came on board, me, for my analysis, all this next issue, what happened at Ikorodu when they went to police station, when they left police station, see, from for next time that, oh, she didn't follow Baba to that place. She was not there at this point. So why do you need to lie if you know that something is at stake?
Abi?
And people are telling me maybe this, maybe it happened to, maybe it's Adura that did it. If Adura did do this thing, Adura will have gone down. This girl.
Oh, daddy, if it was Adura that did it, this girl will, ó máa ti dárúkọ Adura. Kò lè eléyìí kẹ̀.
But the issue is that Adura doesn't have the ball. Them peanuts. Does Iya Mohbad look like somebody that you need to give promise 100 million? No! Iya Mohbad, even if you write 100 million on paper, I can still read it. Does it know what somebody can do with 100 million? Just tell her, hey, ah, I'm a take care of you. Ẹ máa wà ókè, ó ti tó. Ẹ ṣáà ètò ẹ̀sùn fún mi náà sì, ẹ ṣáà má jẹ́ kí jòsì gbọ́, wọ́n mọ̀ pé gbogbo ẹ̀ náà lẹ́wà. That is all. She doesn't look like somebody who even can even bargain for anything. So what do you expect? So people should allow Wunmi to give us more interview. We are waiting. But from that interview, Baba does not need to go and counter anything. He can come up once in a while to just make clarification.
Bẹ́ẹ̀ni.
Let people know that this one is an open lie. Those who are
Ah, daddy mi sọ fún yín ni. Ó dàbí because of what Baba said yesterday. Daddy, wọ́n ní Jude ti lọ edit ibi tí Wùmí sọ pé bàbá ní káwọn má sọ̀rọ̀ tí DNA bá jáde. Ó ti edit ẹnu fídíò yẹn. Ó ti yọ.
Ẹn tó bá ṣe ibi tá a bá délé ní ìsìn, a máa fi àdúrà, òun ṣèpè, àdúrà la máa fi máa bára wa sọ̀rọ̀ tá a bá ti engage ọ̀rọ̀. Ẹn tó bá sọ wípé ń gbogbo àwọn tó wà níbẹ̀ yẹn níjọ́ yẹn, tó bá sọ wípé bàbá ló sọ wípé kí nọ́ọ̀sì máa lọ, pé wọ́n dẹ̀ fẹ́ arrest nọ́ọ̀sì, wọ́n jẹ́ kí bàbá, wọ́n sọ fún bàbá pé nọ́ọ̀sì ló pa ọmọ yẹn níjọ́ yẹn, ẹni yẹn ò fẹ́ jèrè ọmọ tiẹ̀.
Àmín Jésù.
Ẹni tó bá pa irọ́ àá sí. Ẹni tó lè bá irọ́, tó bá irọ́ tó ń pa mọ́ bàbá, wípé bàbá yẹn mọ̀ ń pa ikú ọmọ ẹ̀, àti wípé bàbá yẹn o, ó fẹ́ kidnap Liam níjọ́ kejì, ẹni tó bá bá irọ́ yẹn, not ẹni tó bá yẹ tó kàn gbàgbọ́. Ẹni tó mọ̀ pé wọ́n parọ́ mọ́ bàbá yìí ni, this is wickedness. Ẹni tó bá mọ̀ wípé wọ́n ń parọ́ mọ́ bàbá yìí ní gbogbo nǹkan tó ń sọ nípa bàbá yìí láti make sure wípé they get sympathy, láti even they wọ́n ọba, ẹni tó mọ̀ wípé wọ́n ń parọ́ mọ́ Alọ́ba, wípé Alọ́ba o, placenta ọmọ ẹ̀ tó fẹ́ gbà, ó ní nǹkan kan tó fẹ́ fi ṣe. That's the narrative they brought up, pé bàbá tó.
Tọmọ ẹ̀ bímọ, placenta ẹ̀ ó fẹ́ fi ṣe nǹkan kan, tọmọ ẹ̀ dẹ̀ ń twist ẹ̀, tọmọ yìí dẹ̀ ń sọ fún yín pé bàbá yẹn gan ló gbàdúrà kó tó support báyìí. Ẹ tó bá gba owó ẹ̀ gbọ́, níjọ́ tí wọ́n bá ń yọ ayọ̀ ọmọ fẹ́ni náà, ayọ̀ yẹn ò ní k-leg.
Àmín Jésù.
Nígbà tọmọ tiẹ̀ náà bá dé position tí Mohbad dé. Ta ló gbàdúrà kó ń ju àwọn sínú odò? How many times ni bàbá yìí ju àwọn sódò? Ẹyọ kan ẹ tó rí ẹja gbé jáde, the only ẹja tó rí gbé jáde, and we are now playing with it. You are now being technical about it. Tó fẹ́ jogún ni, tó fẹ́ nígbà tó lọ yáwó, ṣé mo wà ń bẹ̀ ni?
Àbí?
Nígbà tó da àwọn ọmọ yìí káàkiri tí wọ́n ń kan àpótí kiri, ṣé mo wà ń bẹ̀ ni? Ta ló fẹ́ ṣiṣẹ́ ọmọ tí ò fẹ́ jèrè ọmọ? Right wo na claim? Right wo ni bàbá ò ní lórí ọmọ ẹ̀? So what message are they sending to the society? Ṣé gbogbo ọmọ tí ìyá ẹ̀ bá ti wá ní disagreement kí bàbá yẹn wá abandon àwọn ọmọ yẹn? We are preaching responsibility on both sides, both men and women. Men should be responsible. Take full responsibility as a leader in your home. You want to be discouraging responsible men out there? Kọ́ ní àkókò mọ́ tó máa yà lọ́la, tá a bá ní atọ́jú ẹ̀dín lẹ́kùn kan, ìyá ẹ̀ náà ló máa lọ bá, ọmọ ẹ̀ náà ló máa mọ̀. Is that what you want to preach? We are preaching responsibility here. And as a lady, ẹni tó bá wà pé òun tọ́ òun ò rí ọmọ tọ́, tó rò pé ọmọ yẹn máa lọ sọ ẹrù ká iwájú ẹlòmíì láti cause a problem. Orí platform yìí náà la máa ti yanjú ẹ̀. We will not take it.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Ẹni tó bá wà pé òun fẹ́ jèrè ọmọ, kó lọ kí lẹ́yìn wọn. Ẹni tó bá wà pé òun fẹ́ jèrè ọmọ, kó mọ̀ bí tó máa dúró sí.
Go deeper, sir.
If not public stunts, if not diversion, if not using Liam as a bait, why would somebody even carry a 5-month-old baby to an event? Why are you using the face of that boy for sympathy? Why are you using it for sympathy? Because the only thing you are holding on to on this matter is that boy, the face of that boy to wake emotion. You use prayer for Baba. Prayer is what you use to tie Baba down. You are now using Liam face to tie many people down now. So that anywhere tó bá lọ, àtẹ̀tí ológo olórin tó bá ti kọrin, tó rin ẹ̀ ò táwọn èèyàn gbọ́, agbé Liam jáde lórí stage. Àwa ni this is Mohbad son. It's the same emotional attachment you are using to divert people. The same emotional attachment. That emotional connection will not work. Let's face the fact.
Of course.
Baba is not using Adura. He's not using the face of other children. Baba is not using his condition where he's poor to get sentiment. Baba is saying, yes, I'm poor, I'm poor. That's the reality. That's who I am. But he's speaking his word. He's speaking the facts. And he's consistent with the truth. Ọ̀rọ̀ bàbá ò yàtọ̀ kò tà sí. So what again? And you now wonder why we support him. Why are we not going to support him?
Exactly. And she's so jealous about it.
What is it? Why are we not going to support him? This man keeps repeating same fact. If it is true, wípé ẹ ṣe nǹkan kan nígbà tí bàbá yẹn arrive. Gbogbo yín tẹ́ wọ́n wà ń bẹ̀ yẹn. Ṣé wọ́n ní kẹ́ submit fóònù yín ni? No single person recorded what happened the day Mohbad died.
You can imagine.
But you choose to broadcast his death by 3-minute video, which means you know the power of video. You need the power of recording events. But every event ceases. Every recording of events ceases after you broadcasted that 3-minute video. Something is wrong somewhere. Now you are telling us that the same man that you did not even want to be at the scene is the man you were waiting for to arrest a suspect. That is stupidity. And when the man arrived, the lawyer was already on ground. What is the purpose of inviting a lawyer?
Go deeper, sir.
If not that you are looking for a technicality over a serious matter. It's a way of exploring the loopholes in the law. And you needed the guidance of a professional to be guiding you on steps to be taken. Something went wrong. You were not looking for a medical expert. You were not looking. Why? What is the lawyer doing there at that point in time? You said there will be a family meeting and the lawyer will be involved. This is not the man who initiated the meeting.
If you are not the one inheriting the property, why are you bringing a lawyer into a family meeting at the time that everyone was mourning?
Oh!
Nobody has come out to deny the fact that you told this man that you have enough to share. That is not the word of Baba Mohbad. You were the one who brought this man into the issue of properties. And the man has to be responsible as a father to fight for his son. Whatever Baba Mohbad is doing today is fighting for his son.
Go deeper, sir.
Whether he's alive or late, he has a duty to do that. Bàbá tí ò bá lè jà kó dúró fún ọmọ ẹ̀ at any point in time, kò ń ṣe bàbá.
Best Caller is busting my bub, is busting my head with facts.
Justice today as a man If he drop this responsibility of fighting for justice today, he has failed as a man. Whatever, if anybody is looking at monetary gain, it's beyond it. If it is beyond that, and nobody will use that blackmail to make us to say, "Oh, bàbá náà kọ́kọ́ dúró ná, kí bàbá náà dákẹ́ mọ́, ọ̀rọ̀ property ti pọ̀ jù." Property or no property, everything about Mohbad, he is the leader of Aloba family. He has a right to speak on all issues, be it DNA, anything that happened to Mohbad, it is his responsibility.
Go deeper, sir.
The asset and the liability.
Go deeper.
He will be the one to account for everything about his son.
Go deeper.
Not even with all the doubts around this issue. Why the issue called inconsistencies about what led to his death? Even a blind man will read the handwriting on the wall. It's so glaring. Just on just one interview, and everything we have been saying have been revealed by that interview. Ó wá lọ pa irọ́, so ọ̀dẹ̀ ni wá ni. You are telling us that the negligent all react is true. You even knew that your husband will react, and you waited for a quack for days, not for hours, for days to arrive. You should be arrested for negligence. You are a failed wife. You failed in your duty as a wife. A strange nurse arrived your home and you were cooking fried rice. And the dummies could not even point out that. At the time they administered the drugs on your husband, you were telling us you were not there. They were fighting, you were not there. What did you go to do in Ikorodu?
Àbí?
When they were fighting, you were not there. At all, at a critical time of your, you were not there. No single evidence of any bullies by anybody or Naira Marley that you have brought out. No single evidence of anybody that we should even call up, accountable for what happened to Mohbad that you have brought out. All the evidences are against you. This one we listen to tonight. Let them come and analyse this one now. Pé tóbìnrin bá ti ń bínú, pọ̀pọ̀ ẹ̀ ó ṣe ó drive wrongly, tó bá dago kan kó padà lọ sótẹ́ẹ̀ for reunion, Ashana reunion.
Ashana
ni. Come and defend it. Pé inú ló bí náà, inú ló bí lóru tó fi padà lọ. Rubbish. Baba should go and relax. The more they do interview, the more they expose And we are going to nail them at the appropriate time.
Àṣírí wọn tú, that's it.
Anything Wunmi is saying will be used as evidence against her.
That is it. End of. End of.
Talk more. Give us more show, Wunmi, and you will see what will happen at the end of the day. Thank you.
Daddy, kẹ́ tó lọ sà. Ọmọ yìí ṣe gbọ́, daddy, mo fẹ́ kí bá tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn. Ìgbà tí Ṣẹ̀pẹ̀tẹ́rì bọ́ta fún gbogbo ayé, ó ní Naira Marley ló pa Mohbad. Àṣànà dẹ̀ ti bọ́ta ń sìn, ó lábẹ́rẹ́ ló pa, ó ní poison ló pa, ó ní kinní kan ló pa, kò dárúkọ Naira Marley. Daddy, kí lẹ rí sọ sí nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn sà?
You see, from between Shepeteri and Ashana, let me tell you one thing. They have their different motives. But Shepeteri has her own motive. Shepeteri must have been in the life of Ashana even before Ashana knew. Shepeteri is all over. Oh. Forget it. Oh. No, that's another lady that people will underrate. Oh. She's everywhere. Oh. She has a way of going round. She has already circled as Mohbad and Ashana before they even knew it. And that is why you were hearing of they went for one show somewhere. They had one show somewhere. You can see the connection coming. So when it happened, Shepeteri wrote another script for Ashana to act on.
And Ashana was acting that script. Ashana is another lady that is also creative in lying, very creative in manipulation, very and very selfish, and she's also a street girl. Don't be surprised at the end of the day when they will see them facing each other. They will face each other. But the script, the diversion is purely for monetary gain. Who do you think they will attack? It's a win-win situation for them. They have brought down Mohbad, and they also need to extort Naira. They have brought down Mohbad, and the only way they could extort Naira is to first of all hang something on him and blackmail him into making payment only to the wife. That is the strategy. And who will be the beneficiary of that? Who want to hijack Mohbad at late hour? Who will now be the one? Because everything is there about this royalty. There have been formulas. There have been sharing formulas for all these things. So Shepeteri has keyed into a project. It's a project for her. So that is why when you see her put her head in something, there must be a reward. No? There must be something for her to gain from it. So Wunmi that you see also knows from day one that Shepeteri did not mean well, but she had no option. So it is a marriage of convenience. It's a relationship that is based on the fact that they had common targets. The target was Mohbad. Mohbad went down, and they had to work together to make sure that who do you expect them to work to, who expect Ashana to work with Iya Mohbad? Iya Mohbad is just being carried along. Do you expect them to work with Baba? So the needed is a network of contracts. They need people. Yes, that's why you even see the lawyers, even from the so-called anti, from what pro justice, justice for Mohbad. You can see people who came in with ulterior motive. Don't be surprised they form anti and pro now. Those you see fighting themselves now, calling themselves justice for Mohbad, they are all together. It's a lie. Oh. It's just two leg. Oh. They are all together. Oh. The one that is attacking the other, they are all together. Oh. The more they attack themselves, the more they take over the movement of the real justice for Mohbad. Those people you see petitioning themselves now, fighting themselves now, they are both together. I was on a platform this evening when one woman said this thing. I laughed. I said, this woman got the message. Those you see writing petition against themselves, they are both together. They will use that noise to hijack the movement. And that's the same way these people always operate. Secretary Ashana. Na the same business that they do. It's a reunion of Ashanas. Thank you.
Thank you so much, sir, for your submission. God bless you. We appreciate you, sir. On behalf of everybody here, we say thank you so much, sir. God will honor you, sir.
Welcome.
Àtúpè yìí lọ́la, sir. Ẹ ṣé, sir. Ó dàárọ̀, sir. Bye bye, sir.
Yes.
Bye. Bye.
Yes.
Somebody said, last, last, the best caller go kill me. Ẹnìkan ní last, last, best caller ló máa pa Wunmi. Ẹnìkan sọ pé, BJ, let best caller be Baba spokesman. Best caller, he has a very, very good job in Nigeria. So he's a very busy man. Àti fàwọn nǹkan kan lọ́wọ́ náà, but unfortunately, he can only do this when he's free. He's not just anybody. Yeah? So he can't be Baba's spokesman. He will only contribute when we need to. Ṣé nǹkan tí mo sọ sí yín? He would have really loved to be with Baba 24/7 and be Baba's spokesman, but he cannot. He will only do this and ìjọ tá bá nídìí wọn, tá bá ní daddy ṣẹlẹ̀ bá wa dé bíbá, he will do it if he's available. As I've said, his job is he's not that free, ṣá. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀. I don't want to talk too much. Ṣé ti gbọ́? Don't worry. Èèyàn kan sọ pé petition Mohbad's lawyer. Ẹ má worry. Ẹ má sọ̀rọ̀ jù. Ẹ má worry. Wahab knows what he's doing.
That is why tó jẹ́ pé táwọn èèyàn bá sọ pé, "Ah, ẹ jẹ́ ká lọ gba lọ́ọ̀yà bíi mọ́ Wahab," mo máa wò pé ṣáwọn èèyàn lọ́pọlọ ṣá. Ta lẹ tún fẹ́ gbà tó fẹ́ ju SAN lọ? Ẹ wo lórí burúkú Bankole and shit. Ẹ lọ ka history Bankole and shit. Olórí burúkú Bankole and shit tó ní kó wá gba iṣẹ́ mọ́ Wahab lọ́wọ́. Bankole and shit, ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ property, lọ́ọ̀yà property àti ilẹ̀ ni. Kò tẹ́ ṣe proper, kò ń ṣe lọ́ọ̀yà criminal rárá, kò ń ṣe lọ́ọ̀yà tó mọ nǹkan tó máa wá ṣe. Ẹ̀dẹ̀ ń gbé Bankole and shit kó wá gba iṣẹ́ lọ́wọ́ Wahab. Àwọn olórí burúkú kan dẹ̀ ń support ẹ̀ gbà pé kí Wahab drop iṣẹ́, kí Bankole and shit take over. Ẹ lọ Google Bankole and shit, kẹ́ wo nǹkan tó ń ọ̀rọ̀ nípa ilẹ̀, kò súnmọ́ nǹkan tá à ń ṣe rárá. Gbogbo yín dẹ̀ ń support. Tí bá ráwọn èèyàn tó sọ pé ẹ jẹ́ kí bàbá kó lọ gba lọ́ọ̀yà míì, kó lọ máa ṣiṣẹ́ dẹ́tọ̀, máa pé àwọn daft fools wo la ní lórí íńtánẹ́ẹ̀tì mọ́? Ìgbà tó lọ sí court tí Bankole and shit tó lọ dájọ́ wọn, ẹ̀gbọ́n kan tí judge sọ ni, ó ní ta lẹ fẹ́ mú wá tó fẹ́ ju Wahab lọ? Ó ní nobody is working with Wahab. Anybody tó bá fẹ́ join Wahab, kán wá máa jókòó, kán máa wá wòran ní court. So don't worry. Àbí Wahab kọ́? Ah ah. Is Google Wahab. Ẹ Google ẹ. This is his discipline. This is his bí pé ká gbé nǹkan tí Wahab mọ̀ jẹ́ fún òun la gbé fún yìí. And do you know the good part of it? Do you know the good part of it? Thank you. This is his calling. Fighting crime is his calling. Èyí tí Falafala fail láti ṣe. Can I shock you? Ṣé wá rí the good part tọ́lọ́run fi wà lọ́dọ̀ wa ni pé ìjọ tí bàbá lọ rí màá yẹn sọ statement kan. Ó ní ká tiẹ̀ fi everything sílẹ̀. Ó ní the fact pé ó ní irú bàbá ṣọ̀wọ́n, ọkùnrin tó lè máa sáré ọmọ, tó tọ́jú ọmọ, tó dá ọmọ tọ́, tó kò yẹ yín. Ó ní ìyẹn lásán, òun á support bàbá. Ṣé owó tó ń gbà lásán ni? Ṣé owó tí ẹ lọ Google iye tí Wahab owó tìǹà tó ń gbà, but torí pé Ọlọ́run wọn sínú ibẹ̀ yẹn ni. Abeg get Wahab. So tí bá wọn mi tọ́ sọ pé Wahab máa ṣe kíní kan, máa ní ẹ mọ̀ kọ́tọ́ sí bá fà ní. Immediately tí Falafala rí pé Wahab ló fẹ́ gbaṣẹ́ yìí, ó pé Wahab, ó ní kó má gbaṣẹ́ yẹn. Ó ní ṣé kò mọ̀ pé bàbá ti bú òun ni? Ó ní bàbá insult òun. Òun lẹ́sẹ̀ rí tí bàbá bọ́ta lọ bẹ̀bẹ̀, ó ní reason. Tí bàbá sọ pé mo ò bú o, mo ò bú o, ó ní reason. Wọ́n ní ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ni. Tí bàbá ò bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó ní reason ṣá. Inú mi dẹ̀ dùn tó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ fẹ́ gbọ́ kí àṣànà kó jẹ́ pọ́ mọ́ owó yẹn Tinubu ló ní tá a bá gba justice sẹ́, àníkẹ́ wá mú mi bí kẹ́ lọ jù mí sí River Thames. Mo mọ̀ pé bó ṣe wà sẹ́yìn báyìí, bó ṣe wà báyìí, gbogbo wọn tọ́jọ́ mọ́ ń pa ẹ̀, àtẹ̀yìn tó lọ mọ owó àṣànà, wọ́n ti wà lórí hot seat, hot seat. Kí la tún máa sọ? Kí la tún máa ṣe? Òun ló ṣe take àṣànà ní 2 years láti bọ́ta sọ nǹkan tó ṣẹlẹ̀. Ó tún wá bọ́ta, bàbá ló kàn blackmail, bàbá kàn throw under the bus, bàbá ló kàn parọ́ mọ́. All her interviews was about bàbá. Ẹ̀dẹ̀ gbọ́ bí bàbá yìí ṣe sọ̀rọ̀ ẹ̀. Bàbá náà lè take advantage kó máa parọ́ mọ́ náà. Bàbá yìí sọ pé mi ní parọ́. Àní kó bímọ fún Donald Trump, justice àjáde. Àbí kò ṣọlọ́run yìí? Ṣáwa láti lọ kó lọ ṣe interview ni? Àwa la ní kó máa kọ́rọ̀ ẹ̀ máa align, kọ́rọ̀ ẹ̀ máa takora wọn. Àbí Jude ò gbé interview jáde láti last week? Ẹ wá wò kí ló mú Jude lọ delete part of the interview. Wọ́n máa fọwọ́ ara wọn ṣẹ́ra wọn ní. Ó ti sọ fún yín, ẹ̀yin lẹ̀ kí n kọ̀rọ̀ mi kún. Ọwọ́ ara wa ẹ̀ Lọ́ máa fi tú àṣírí ara wọn. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ, ká máa gbàdúrà k'Ọlọ́run bá wa fún bàbá àti gbogbo ẹ̀yin good supporters bàbá ẹ̀mí gígùn àtàláfíà. Ẹ̀mí wa tá fi bẹ̀rẹ̀ la máa fi rí ìparí ẹ̀ lórúkọ Jésù. Ẹni tó bá dà ní rí ìparí ẹ̀, òun lọ ní bá lórúkọ Jésù. Òun ló máa filẹ̀ ṣaṣọbọra fún wa lórúkọ Jésù. Abẹ́ ẹ̀gbọ́n mi, lórúkọ Jésù, gbogbo yín tẹ́ fi gbogbo ara, tẹ́ fi owó, tẹ́ nọ́ra, tẹ́ náwó, tẹ́ ná sleepless night yín lórí justice, tẹ́ give up. Ṣó ṣẹlẹ̀ rí ni? Ẹ wá ní kò sọ́lọ́run, ẹ wá ní Mohbad sùn. Mi ìrírí eléyìí. Ẹni tó lówó jù ní Nàìjíríà ti kú, after one month wọ́n ti gbàgbé. Wigwe nìyẹn, bó ṣe jẹ́ billionaire tó ṣọ́wọ́n tí ẹ̀ mọ́ ni. Ṣùgbọ́n ẹ wọ̀rọ̀ justice for Mohbad, a kàn ń press neck wọn ni, à ń press neck wọn. Tá bá dákẹ́, wọn ò bá dákẹ́. Ẹ̀yin host lórí TikTok, I give it to you, kudos to all of you. You did a wonderful job. Àárọ̀, ọ̀sán, alẹ́, ìsinmi. You are coming out back to back. Your noise, your support, your contribution is going a lot way. Ó ń go far, ó ń lọ far. Gbogbo ẹ̀yin bloggers tẹ́ relent láti máa talk about justice, ó ń lọ far gan. And the baba that is coming out and making interview, there is a reason for it. Ṣe rò bí baba stupid ni? Orí yín burú, aṣèrè àṣànà tó ló ti di celebrity. Òun lọ sọ pé bàbá ẹ wọ́n ti so kọ́ márùn ògiri yẹn gbẹ̀wù dání, wọ́n náà ti pò kọ́ fún bàbá. Bàbá ṣànáwó bí ajá báǹkì, ajá tó jò pa wọnú ilé. Ó ní he has turned to a celebrity. Olórí burúkú, òun bá bàbá ọmọ ọlọ́mọ, òun bá ṣorogún nínú ilé ọmọ ẹ̀. Ibo nìyá láyà ẹ wà ìgbà tí bàbá ń kọ kóló tó mọ́ ọmọ ẹ̀ dání ní age 15? Bàbá ní ẹgbàá míì, ọmọ mi ò fẹ́ ní age 15, kóló lèmi àtọmọ mi jọ ń kàn kiri. Mo máa ń mọ́ ọmọ mi dání lọ kan kóló ní age 15 ni. Ibo lọmọ ẹ ti rí ọmọ mi? Mi rí rí. Ó máa sọ bàbá oní bàbá, bàbá tó lọ gbowó gbọ́múlé láńtà láti lè fi rán ọmọ lọ sí private school. Bàbá yẹn ló máa wá lajú ẹ̀ sílẹ̀ kọ́mọ máa lé obìnrin kiri ní age 15. Àṣànà, make it make sense. Ẹ mọ̀ àwọn Gen Z ìsìn, mo lè sọ pé well, ọ ti ya nǹkan ìyá ẹ̀ tá à ń sọ yẹn, wọn ò bí aláyẹ ẹ̀dá at 20 gan. Jẹ́ kí àwọn ará àdúgbò ká ipò ń bọ́kùnrin sọ̀rọ̀ ní kọ́nà wọ́n tí ẹ máa tako tó délé ni wọ́n á fẹ́ inú ẹ pa. Ọmọ 15 àwa máa mú ẹ kiri. Bàbá tó sọ pé ẹni làwọn ń sùn sí, àwọn ò tí ì ríbi sùn. Ẹ àbí gbogbo yín, ẹ bá mi Google yí ẹ yẹn. Jẹ̀sí ò tí ì pọ̀ báyìí gbà yẹn. Ipò lọ ní àdúgbò lásán, ọmọ ọkùnrin díẹ̀ mú. Àwọn òbí àfẹ́ inú ẹ̀ pa tó bá délé. Mi ìmọ̀ òbí tó lè jẹ́, àfi tó bá jóbi, tó bá jẹ́ Abọ́sẹ̀dé nìkan, tó bá jẹ́ Jùmọ̀kẹ́. Bàbá tó rán ọmọ lọ sí private school, àwa náà mọ̀ òun at 15, ó mọ́bìnrin ọjọ́ rìn kiri. Bàbá ní ẹgbàá mi, 15 years old lọ́mọ mi, kó ló ń gbé kiri, àmàjọ kọ máa mọ́ ọmọ mi kiri ni. Ọmọ yẹn ló wá sọ pé ẹjọ́ rìn kiri, ó fẹ́ jẹ́ kí bàbá yẹn look like a useless father. Jùmọ̀kẹ́ lè má responsible, ṣe máa pé lórí burúkú nìyẹn. Ìgbà tí cousin méjì bá tẹ̀ ti dóra wọn tó ti bímọ náà, kí wọ́n fẹ́ bí wọ́n á bí.